Rúkì bí máa dá gànjọ́gànjọ́ ọdún rẹ̀ lóde o. Ọmọ ọlọ́jọ́ bí òní ó kó àjọ̀dún orí kádùn o. Àtiwọ́ àtọmọ rẹ̀ Tókunbọ̀ ni mo kí o. Ẹ kú ọdún, ẹ kú yèdùn, ẹ̀mí yín yóò ṣe púpọ̀ ọdún láyé o. Nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Mrs. Busola Rukayat Fatade ni mò ń ké sí o. Orí wọn dáṣẹ́ ara mi jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ ló ní wọ́n bóun kí ọ. Ó ní wọ́n bóun kọ́mọ ìyá òun. Ìṣọjọ́ bí lónìí o. Ó wá ní kí ọkọ̀rí rẹ̀ ó wọ́. Ó ní kí ọkọ̀rí rẹ̀ ó dìde. Ó ní ń bá ọ dójú ọlọ́bùn nílùú Èkó tá ti gbé bí yín lọ́mọ. Mo ní Àwórì kí ti gbé o. Ó gbére lé ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. Ọmọ Àwórì kí ti gbé o. Iwájú ọlọ́kọ̀ a máa ṣòwò. Ẹ̀yìn ọlọ́kọ̀ a máa ṣe ìgbàrẹ̀lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ a máa tàn yẹ̀bẹ̀ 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 lójú omi. Ìwọ lọmọ ká fọpá wà, ká fàjẹ̀ wá, ká dọ̀pánù, ká dàjẹ̀nù, ká wá fò gèdègèdè ọwọ́ wa kàn délé ìṣẹ́rí. Ọmọ wọn nílùú Èkó. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n o. Èkó àkété ìlú ìmọ̀. Èkó àkété ìlú òye. Èkó àkété ìlú alàgbàlúgbú omi. Rúkì bí, mo ní ta ló lẹ́yìn olómi nílùú Èkó náà? Dákun bá mi bí wọ́n pé ta ló lábàtà bútú bá bomi kómi. Àní ta ló lábàtà bútú bá bodò kódò. Èkó àdélé tàǹgẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ẹ̀yin lọmọ àfíjú ọjà márìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ o. Ọ̀bùn ọjà pa ṣíọ̀ṣíọ̀, ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ náà ni yóò rẹrù àfíjú wọlé nílé bàbá tó bí ọlọ́mọ. Màmá Olúwa tù mí nínú o. Aláwù yárọ́bì yóò túbọ̀ máa tì wá nínú. Onírògùn àmúbọ́láṣẹ́ àdáni wáyé. Màmá ire mi dé o. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ní iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire. Ire gbogbo yóò túbọ̀ jọ sínú ilé rẹ̀. Màmá Tókunbọ̀, onífàìsàn ló gbà láṣẹ àdáni wáyé o. Rúkì bí, oṣọdún òní ná kò ní já ṣe mọ́ fún ọ láṣẹ Elédùmarè ọba. Ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Tókunbọ̀ yóò dàgbà yóò dògbọ́n o. Dákun bá mi kí Tókunbọ̀ póun náà kú ọjọ́ bí rẹ̀ ó jàre. Yóò tọ́mọ ṣe fún ọ. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Ò ní mọ sáré àwọn ọmọ láṣẹ àdáni wáyé. Ìrẹ̀lẹ̀ ní oríire àfìrè ní lọ́jọ́ gbogbo. Ẹ̀gbọ́n rẹ̀, okùn ọmọ ìyá yín ò ní já o. Ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín láṣẹ àdáni wáyé. Ẹ̀gbọ́n rẹ̀ wá ní wí fún ọ wípé o. Àjọ̀dún ayọ̀ fún ọ. Congratulations, ma. Àṣèyí ṣàmọ́dún, inshallah. With love from your darling sister. All right. You're welcome, ma. Enjoy your day, ma. Yes, ma. Yes, ma.